Ọlá, àwa yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò Wọlé Ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé Ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé Ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.
Ah ah, ọ̀rẹ́, àfìgbà tó sọ àjì dọdọọdún po.
Alhajju mabruru laysa lahu jaza illa aljanna. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ájì tó bá jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run kò ní ẹ̀san méjì ju àlìjánná onídẹ̀ra lọ. Kò sẹ́ni tí ó lọ Mọ́kà lẹ́ẹ̀kan tí ò ní fẹ́ lọ lálọ́ tún lọ.
Bẹ́ẹ̀ ni, ó kúkú wu èmi náà, àmọ́ chẹ́ńjì ló ṣòjóró.
Ó nílò gbẹ̀mú kó o tó lọ sí hajj, ìgbésẹ̀ lásán ló nílò. Gbìyànjú àti lọ gba fọ́ọ̀mù hajj 2025 iléeṣẹ́ Hajj Mọ̀sùkúrọ̀ International Travel and Tours tó wà ní Àjàdílẹ̀wà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó. Kó wá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, yálà lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí lóṣooṣù. Kó o sì máa ṣe àdúrà tí ànábì kọ́ wa, Allahumma inni a'udhu bika minal kufri wal fakri. Kọlọ́hún ó la gbogbo wa nínú ṣe kèfèrí àtiṣẹ́.
Àmín o.
Ìwọ náà tara ṣẹ̀ṣẹ̀ lọ gba fọ́ọ̀mù hajj 2025 níléeṣẹ́ Hajj Mọ̀sùkúrọ̀ International Travel and Tours, kó o máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Amir Kọmọdé Nàjàlá sójú òpó yìí: 08023364653, 08023364653. Hajj Mọ̀sùkúrọ̀ International Travel and Tours, ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited, wọ́n tún gbé tuntun dé. Ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wá ra data olówó pọ́ọ́kú, MiFi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street, by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó, àti 2 Oníkẹ́pọ̀ Street, by Ali Street, Ìtafájì Market, Lagos Island. Láti ra fóònù tí yín, SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ kọ́yọ̀kú, MiFi àti router, ẹ pè 08023836829 tàbí 07034726301. Láì gbàgbé, 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited, ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فخير الكلام كلام الله، وخير هدي هدي نبينا مصطفى محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، فالعوذ بالله من ذلك. Tó adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Sátì Ramani.
Tó ní káwá ayé tara yé wá, tá ò wúlò, ta ni ó kó Olúwa lẹ́jọ́?
tàbá wáyé Tàbá wáyé táwọn mutí.
Ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn mú gbó.
Ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn ṣẹbọ.
Ta ni ó kó Olúwa lẹ́jọ́? Adúpẹ́ fún Sátìrámánì tó ní káwá ayé tara yé wá, tàbá wáyé tá ò lẹ́sìn, ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ni ọ̀rọ̀ wa gbà ní gbogbo gbà. Ala kulli hal, dá ọpẹ́ fún Ọlọ́run. Asọ̀rọ̀ ẹ̀kẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad. Bọ́n bàbá wa, àwọn bàbá dáadáa nìtàn ti lọ náà làwọn náà ṣe ṣe.
Wọ́n ní kí Ọlọ́run kó bọ́lá kó lọ ṣe Ọlọ́run, Olúwa kó buyì kúnyà ànábì, kó gbé súnà ànábì ga, kó rẹ bídíà àṣetánì ńlẹ̀, kó paná àdẹ́bọ̀rẹ́, kó fún ànábì ní àga wàsílà léyìí tí ó fi ṣìpẹ̀ ní ọjọ́ gbèdé alikiyama. Ọlọ́run ṣe dáadáa fáwọn òbí tó bí wa, ṣe dáadáa fún àwọn àfáà wa, láti Fàdílátù Sheikh Mustapha Sunusi, Fàdílátù Sheikh Ridwanu Ọlárẹ̀wájú Suẹnu. Ọlọ́run káwọn àfáà wa o.
Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́.
Ọlọ́run bá wa káwọn àfáà wa.
Àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké.
Allahu gayatuna.
Wa rasulu sayyimuna wa qudwatuna wal Qur'anu dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yad'una ila al-khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Dáàrú dáwà wà lè rìṣáàdì ilé kí wà náà, Ọlọ́njọ́ má jẹ́ kó parẹ́, má jẹ́ kó kú sọ́nà bíi fí látòrí mùdírù wa, khalifa wa, ọlọ́ba àdó ti àwọn bàbá méjèèjì yìí, ilé bàbá wa Alákànní Sùlóòrù Mustapha Sunusi, ọlọ́ba ìpínlẹ̀ náà dàrú àti lórí kálukú náà tẹ̀ wò wá tó bájẹ́ máa ń sọ pé wọlé ọlá ètò ẹ̀sìn ni, ètò ẹ̀sìn ni. Kí náà ń pè lẹ́sìn? Olúwa sọ báyìí. Kí náà ń pè lẹ́sìn? Ànábì sọ báyìí. Kí náà ń pè lẹ́sìn? Àwọn sàbí tán bá ànábì ló gbà báyìí ni wọ́n ṣe gbọ́rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ ànábì yé. As we always said, this program is purely religious program. It's a purely religious program. So, and it taught us everything, particularly to be grateful to our sponsors. For the first week of this program is being sponsored since 2008 by Alhaja Rukayat Agbeke Kasali, followed by the Adewale family. Then we have Sharafa Salman, Aziz Adigun, and Tawakaltu Ajoke Animbawa. And finally, Malo Petroleum and KD Itribai, Alhaji Ibrahim Ọláwálé Ọlásùnkànmí Kásùmù, and Sunday Àtẹ̀mítọ́pẹ́ Àdùnní Kásùmù, Wàràfánáwó Makana Aliya. Adúpẹ́ adúpẹ́. Islam kọ́ wa ní gbogbo nǹkan. Aṣíwájú Ànábì wa Muhammad pé a lè tí ilẹ̀kọ́ ànábì tán kó tó akẹ́kọ̀ọ́ àfa àkọ́kọ́ ẹ̀kọ́ tí ànábì kọ́ wa ti pọ̀ jù. Ó ní máa lam yashkuru nasa lam yashkuru la. Ẹni tí ò bá lè dúpẹ́ fún yàn lórí tó ṣe fún kò ní dúpẹ́ fọlọ́, ní dúpẹ́ fọlọ́. Láti 2008 là ń sponsor wa ti wà pẹ̀lú wa, ẹ láti wà pẹ̀lú wa. Alájà Rukayat Àgbékẹ́ Kasali, màmá lónìí ọ̀sẹ̀ alákọ̀ọ́kọ́ irú ọjọ́ tèmi náà ti ń bá wa ṣe agbátẹrù rẹ̀. Ọ̀sẹ̀ tó tẹ̀lé làwọn Adéwọlé family, alọ́tọ̀rí Lukman Nurudeen àti Ali àti bàbá wọn náà, ọlọ́wọ́n jàmbá ṣe dáadáa fún wọn. Ètò tẹ̀lé ní Aziz Adigun, Sharafa Salman àti bàbá Tàwákátó Àjọkẹ́ àní bàbá tí wọ́n ń ṣe ní ìrántí ọkọ wọn Abdulaziz Deli àní bàbá. Ètò wa gbẹ̀yìn ọ̀sẹ̀ tí àwọn èèyàn sponsor ọ̀nà ní Ibrahim Ọláwálé Ọlásùnkànmí Kásùmù tó ní Malo Petroleum àti alájà sọ́lẹ̀ àti Tọ́pẹ́ Kátó ní KD Idris. So ọlọ́mọ àti àgbàdo àgbègbè wọn tó wá pé ọ̀sẹ̀ 5 làwọn sọ pé ẹjọ́ ẹ bá wa ṣe kéde, ẹ bá wa dá sí i. Jẹ́mọ́ ẹ ká fi àpótí lédì àbí ká fìdílé àpótí. A fẹ́ sọ̀rọ̀ pàtàkì. Ọlọ́run wa jẹ́ kó yé yín, Ọlọ́run jẹ́ kó yé àwa náà rí gbé kalẹ̀. Ọdọọdún wàá ṣe máa sọ nìyẹn fẹ́kẹ̀ wádìí. So part one lè ní throughout gbogbo oṣù yìí la máa gbé sọ tó kó ṣe pàtàkì gan. Àdàbẹ́ kò lòrò orí ẹ̀ wọ́n tá bá ti sọ mobile àti paper kò kọ́lẹ̀. We are discussing a very very important issue and we don't want us to follow our desire. We are going to quote from the Quran, from the Hadith, and from the Google also. From the Google. So because we are discussing very very important issue, we are talking about counting calendar. Àwọn náà gbọ́jú tá a rò pé bóyá January to December oṣù tọ́lọ̀ bá gbé kalẹ̀ ni bá a ṣe ń kà nìyẹn. Tá a náà máa lọ ṣàdúrà ní Marina aago 12 láàmú pé àwọn kèfèrí náà gbé oṣù yìí kalẹ̀, wọ́n ta fún wọn ní England ní 1752 náà officialize ẹ̀. So lọ́wọ́ lórí Google ètò mo sọ yẹn àti lọ́sọ̀rọ̀ Kùránì o, 1752. Ẹlẹ́ẹ̀kejì wàá bẹ̀rẹ̀ pé kí ló tó fi ń pè ní Gregorian calendar, torí pé Pope Gregory ló officialize ẹ̀ ní. We are discussing a very very important issue, as I said earlier, because it has to do with our counting. And in Islam, Allah taught us everything. He even said it, Ma faratna fil kitabi min shay fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Said there's no stone left unturned in Islam. We taught you everything that you need to know. If you don't know, ask those who know. So ló bá tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ bẹ́ẹ̀ lọ́run tó mọ̀. Ah, Ọdún tó ní kànáà kọ́ abáṣe máa gé ìkànnà, bá ṣe máa jẹun, bá ṣe máa wọṣọ, bá ṣe máa wọ bàtà, ni ó wàá gbàgbé òǹkà. De òǹkà generally, gbogbo ló ń ka òǹkà. Kó tó di pé òǹkà Gregorian dé, Julian calendar ló popular. Julian calendar yẹn, wọ́n ṣe lórúkọ Julius Caesar, that emperor of Romans. So ló mọ̀ sọ ló wà lórí Google. But abá ní èwo ni longest calendar? Jewish calendar ni. Jewish ló ti kọ́kọ́ wà. So a ní ìlú kọ̀ọ̀kan ló wá ní òǹkà, ìlú kọ̀ọ̀kan ló lóǹkà. Àwọn India, sáàdì October sí November náà sábà ṣọdún tiwọn, wọ́n máa ń pè ní Diwali. India ní kàlẹ́ndà tiwọn lọ́tọ̀, àwọn China náà ní kàlẹ́ndà tiwọn. Kò wá sí tí January December fi gbọ́ yìí ni pé àwọn ìlú tí Britain tó colonize, wọ́n force wọn ká máa ṣe kíni, ká máa kà. That's why, that's the reason that January to December is popular and famous, because all the British colony were forced to be using that calendar. Wọ́n tá wà bẹ́ẹ̀ ni pé kò ní any spiritual benefit that I discuss in here. It's just ordinary counting. It has no meaning. It has no spiritual benefit. Bó ló ṣe wá yẹ na màmá mú ní kọ̀ọ̀kan, ní kọ̀ọ̀kan, ní kọ̀ọ̀kan, ní kọ̀ọ̀kan. Àkọ́kọ́, ìdí tó fi ń ṣàdúrà ní alẹ́ yẹn ni pé o fẹ́ kí kádàrá rẹ̀ kó ìpadà sí dáadáa, àbí ẹ̀kọ́ ni? N tó náà pè ládùúà méjì ni, n tá a fẹ́ àti n tá a fẹ́. The reason why you are so special concerned to pray on that night of 31st of December, so January 1st, is that you want your condition to be changed from better to best. That is it. And we're talking about prayer in Islam, it's two things: what we want and what we do not want. So kótó kọ́kọ́ kátó lọ síwájú ni pé kọ́kọ́ gbọ́ concept àdúrà yìí látẹnu Ànábì wa Muhammad. Àyè máa sọ nípa Kùránì o, nípa òǹkà o, but a ti mọ̀ pé àdúrà náà lẹ wà after. Ànábì sọ fún wa pé nǹkan mẹ́ta wà, àwa la nìkan, Ọlọ́run ló nìkan, ìkan wà láàrin àwa àtọlọ́run. Are you with me? Sassan said we have three things. One belongs to us. The other one belongs to Almighty Allah, our Creator. The third one is between we and Almighty Allah. Bó ṣe ṣàlàyé rẹ̀, Ànábì ní gbogbo tá a bá ṣe, ìmọ̀ dáadáa ni o, àbá burú ni o, àwa la ní. Ẹ̀rí sọ́tún sìtìsálà. Faman ya'mal mithqala zarratin khayran yara. Wa man ya'mal mithqala zarratin sharran yara. Allah said, whatever good deeds that you do, you are going to have the reward. The same goes with your bad deed. You are going to be compensated with it. So dáadáa ló ṣe ní o, ìwọ ló ní. Aburú ní o, ìwọ ló ní. Ìyẹn tó jẹ́ tiẹ̀ nìyẹn. Kò àwọn bàbá tó ti lọ, kò kàn wọ́n. Ó ní làámà kasabat, wọn alẹ́ àmà kasabat. Yours belong to you and their own belongs to them. So ma ẹnì kankan lè kó ẹ̀ṣẹ̀ ẹnì kankan. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ tọlọ́run, Ànábì inú náà lẹ̀mí. Ìgbà tó bá wù, ibi tó bá wù, àyè tó wà ló tó máa gbẹ̀mí. The soul that you are being used, they are now calling you an human being. Once Almighty Allah extracted that soul, you become a dead person. So Allah has the sole authority on your soul. He can extract it at any time, at anywhere, at any places. So má darẹ̀ láàmú rárá, kò sí lọ́wọ́ ẹnì kankan. Ọlọ́run ló ní ẹ̀mí, àwọn aláṣẹ dáadáa wa. Òwárí tó ló wà láàrin Ọlọ́run àtàlà, Ànábì ní làdúà. Àwa la máa ṣàdúà. Olúwa ni ó determine kó gbà àbí kó má gbà. Get it right. That is concept of prayer. Yours is to offer the prayer. Allah has the prerogative either to give it to you or not to give it to you. So kọ́ mú yẹn dání náà. Inú another stanza, Ànábì ní Mùsùlùmí ò ní jókòó àdúrà kan àfi kọ́ ló bá pín sọ́nà mẹ́ta. So you better get it right. Say Muslim never sat down and offer a prayer unless Almighty is going to divide it into three. So gbọ́ mi yé. So kò tí kàn fá o, a máa sọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan la máa mú. Kọ́kọ́ gbọ́ tó ń pè ládùúgbò ààyè. Olúwa sọ, Ànábì nígbà mi tẹ bá ṣàdúrà tó ń bá rí pé tẹ fẹ́ yìí tó máa wúlò fún yín ni, á jẹ́ kẹ́ tètè rí gbígbà àdúrà. Sometimes you offer a prayer and you are going to see the result of that prayer instantly, instantly. Sometimes it take time, it take times. Olórí kejì, gbogbo ẹ̀dá la máa fa burú, la máa fa àdánwò kan.
Àmọ́ gbàgbé tó bá wá ṣàdúrà, àdúrà tó ṣe àfi gbé fún aburú yẹn, àwa ní fún ni tó ń fẹ́ yẹn. Sometimes you offer a prayer, Allah use that prayer to avert a calamity, a trial, a tribulation that is about to befall on you. Allah use that your prayer to avert it, but you will not know. Ó lẹ́lẹ́kẹta, ń tó tọrọ yẹn tá a bá fún ẹ ní ó padà sọ ẹ nù. Àwa fẹ́ kó o ṣègbé, àwa bá ẹ tọ́jú ẹ̀dí ọ̀gbìnrin kìámà. That's the third person, third things. When you offer a prayer and you ask for Allah for something, Allah said, if I gave it this one to you, you're going to be astray from my path. So Allah will not keep that prayer for you on the day of resurrection, to reward on the day of resurrection. So àwa bá ẹ tọ́jú àdúrà yẹn àfi sẹ́ni sọ́jọ́ ìgbéra kìámà. Ló fi jẹ́ pé wà ní Quran, ó ní bisimilahi Rahman rahim. Asa an takrahu shay'an wa huwa khairun lakum. Wa asa tuhibbu shay'an wa huwa sharrun wallahu a'lamu wa antum la ta'lamun. Ẹ súnmọ́ Islam, ẹ ní dára yín láàmú rárá. Ẹ Olúwa ní ìgbà míì ẹ fẹ́ dáa, ẹ fẹ́ nǹkan, àmọ́ tẹ fẹ́ yẹn aburú ni. Ìgbà míì dẹ̀rẹ̀ ẹ kórìíra nǹkan ẹ fẹ́, àmọ́ dáadáa ni. Wallahu a'lam, ọlọ́ba nìkan tó nímọ̀, wa antum la ta'lamun, ẹ nímọ̀ kankan. Allah said, many, many times you desire something. You want something for yourself. But Allah know that what you want, what you are desiring for yourself is bad for you. And sometimes you desire something, you hate it to happen. But Allah knows it's best for you. That's Allah said, I am the knowledge one. I'm the learned person. I know everything. You are ignorant. So ọ̀rọ̀ àdúrà nìyẹn. Káwa ṣàdúrà ni, Olúwa ni ó gbàdúrà. Ká tó wá fi kọ́lé, ká tó tẹ̀síwájú. Ànábì ní àdúrà àti kádàrá wọ́n máa ń jagbà níwájú Ọlọ́run. Tó tẹ̀lé mi, àdúrà àti kádàrá wọ́n máa ń jagbà níwájú Ọlọ́run. Ètò bá wá lékè ní ó ṣẹlẹ̀. Allah may be decree something or ordain something for you. But once you continue praying, Allah may change it for you. You will not know. Kí láàrin yẹn? Kúránì ní 13:38. We will not say anything off hand without any reference or evidences. Allah said, Bismillahir Rahmanir Rahim. Yamhullahu ma yasha wa yuthbitu wa indahu ummul kitab. You don't need to stress yourself beyond limit. You don't need to stress yourself beyond limit. Olúwa ní yamhullahu ma yasha wa yuthbitu wa indahu ummul kitab. Yamhullahu ma yasha. We erase whatever that we want. Wa yuthbitu, and we wrote it, anything that we want. We make it to be firm, entrenched. Wa indahu ummul kitab. To Allah belongs the big ledger. Olúwa ní ohun tó bá wà là ń parẹ́, ohun tó wà là ń ṣe kí ni là ń kọ́. Ọ̀dọ̀ wa nìyá tíra wa, àwa la nìyá tíra. Ọ̀pọ̀ ọ̀rọ̀ àdúrà là ń sọ látàárọ̀ yìí. Ọ̀rọ̀ àdúrà là ń sọ látàárọ̀ yìí. Ó ní December 31st kádùá ẹ̀ tó gbà. Tó ẹgbẹ́ torí pé o fẹ́ kí kádàrá ẹ̀ padà ní kì í ṣalẹ̀ yẹn, kì í ṣalẹ̀ yẹn. Àyè máa ka oṣù o, àyè máa sọ̀rọ̀ oṣù o. Àwọn ẹ̀ka kọ́ ti emphasize lórí àdúrà tí tó wà particularly about yẹn. Tó àwọn àfa àtọ́nijẹ́ ti tẹ pósítà o. Wọ́n ti tẹ pósítà. Ìkan tẹ̀ wé láàrin bíi ẹ̀mí àbáyé ni. Torí Ọlọ́run, ìmí ìgbé Kùránì sórí, ìmí ìnáwó sí sánmọ̀ báyìí. Lórí tí ò lẹ́rìí nínú. They were out to deceive you, to scam you, to fraud you. They were scammers, they were fraudsters. They cannot give any references because this counting does not have any religious inclination. Kò ní ọ̀rọ̀ ẹ̀sìn nínú rárá. January to December kò lọ́rọ̀ ẹ̀sìn rárá, rárá, rárá. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kódà mú òǹkà oṣù tó wà nínú Báíbù àkà, tó wà nínú Kùránì àkà, tí Yorùbá àkà. Àmọ́ kọ́kọ́ mọ̀ pé tó ń pè ládùúà bó ṣe sí láti ṣàlàyé fún ẹ yẹn, bó ṣe rí láti ṣàlàyé fún ẹ yẹn. Mo wá débi pé alẹ́ yẹn kọ́ lọ́lọ́run máa yí kádàrá rẹ̀ padà gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí mùsùlùmí. Gbogbo alalẹ́, gbogbo alalẹ́ ló lẹ́tọ̀ọ́ láti ṣàdúrà. Nígbà tá a bá ń ka àwọn àsìkò tádùá ń gbà á kà. Àmọ́ kò lè bá a máa follow wa, a tún máa padà máa repeat ẹ̀. Alẹ́ tọ́lọ́run bá máa yí kádàrá padà, alẹ́ Lailatul Qadri ni. The only night Allah check all files and change whatever that he wants to change is the night of majesty, night of decree. Kùránì ni. Tó gbà pẹ̀lú mi, Quran 44 verse 4 to 6. You have been quoting Quran for you. I'm not quoting any other book because that's authentic. Mẹ́ka fà kankan tẹ̀ o.
Ẹ̀ka bàkan tẹ̀ aláṣẹ fi àyùfúrakó kúlọ̀ àmúrò àkè amúrò mi ìdìlà fi yá ní alẹ́ ẹjọ́ yẹn fi lé ló yẹ kó jẹ́ ó ní fi yá yufuraku amúrò àkè amúrò mi ìdìlà. That night we decide on your life. Night of majesty, night of Laylatul Qadr. Alẹ́ Laylatul Qadr bá máa ṣe kíni ló máa ṣe kádàrá pàkí December 31st. So ti gbọ́ o ti gbọ́ sí Kùránì ni, Kùránì ni lọ kà á fúnra ẹ, Quran 44 verse 4 to 6. Àyè máa sọ orúkọ àwọn oṣù yẹn àti significance wọn, àmọ́ kọ́ ló mọ̀ pé àdúrà tó fẹ́ gbà December 31st, ọdún kọ̀ọ̀kan ò lọ sópin. Àìwà ní kíni báyìí, àìwà ní rọ̀bì fàánì. Ọdún kọ̀ọ̀kan ò lọ, oṣù kẹfà làwa wà yìí, oṣù kẹfà làwa yìí. Àmọ́ tó wọ Rajab, àwọn Shaban, àwọn Ramadan. So as a Muslims, rárá tó dẹ̀ fi ń jẹ́ mùsùlùmí ni pé kó o gbàgbọ́ nínú kitab. Because you are Muslims, you must believe in total Quranic message. O gbọ́dọ̀ ní second option, alternative fún Quran. Tó ní tí Quran bá ti sọ, end of discussion ni, end of discussion ni. So alẹ́ December 31st sí January 1st kò sí, kò ní kan ṣe pẹ̀lú mùsùlùmí. Tó bá máa jí lóru, jí normal, àmọ́ kì í ṣalẹ̀ lọ́mọ máa jí kádà rẹ̀ kò ṣalẹ̀, kò ṣalẹ̀. Ó wà very very important. A máa padà sọ àwọn àsìkò, àwọn ààyè, àwọn àgbà tádùá ń gbà, àmọ́ ká jẹ́ kó lọ sínú Quran lórí ọ̀rọ̀ oṣù yìí gangan. Tó mo ti kó tàwọn kọ Quran kan fún ẹ, mo ti kó ti Quran fún ẹ gbà tọ́lọ́ bá máa ń kọ tó bá fẹ́ tó máa ń parẹ́, Quran 13:38, mo ti kó tiẹ̀ fún ẹ. Alẹ́ tó máa yí kádàrá padà, Quran 44 verse 4 to 6, mo ti kó tiẹ̀ fún ẹ. Mo mọ̀ọ́mọ̀ mo tún repeat ẹ̀ ni. So Ọlọ́run bá ti jẹ́ kó mọ àwọn ohun tó ṣe pàtàkì nípa àdúrà. Mo ti sọ pé ó ní ìgbà míì ẹ máa ń kórìíra nǹkan, àmọ́ dáadáa ni. Ẹ máa ń fẹ́ nǹkan, àmọ́ aburú ni. Gbogbo ilé just to testify, to know when, where and how to pray. Àdúrà gangan ó ní concept. Mọ́tàlá bí yẹn ṣe ń ṣàdúrà, ànábì náà ló tó kọ́ wa. Jẹ́ kí n fún ẹ méjì ká tó tẹ̀síwájú. Wọ́n níjọ́ kan ó rí ẹnìkan tó ń gbàdúrà ní ya Rabbi, ya Rabbi. Ànábì ní à ọlọ́mọ ní gbàdúrà rẹ̀, ọlọ́mọ ní gbàdúrà tó ń ṣe. Kí ló dé? Ni pé aṣọ tó wọ̀ tó fi ń ṣàdúrà àrọ́ọ̀mù, owó tó fi rà owó èèwọ̀ ni, oúnjẹ tó jẹ kó tó jókòó wá ṣàdúrà àrọ́ọ̀mù ni, omi tó mu àrọ́ mo tán fi tó ẹ̀dàgbà gan àrọ́. Ọlọ́mọdé kì í gbàdúrà lára torí pé náà láta látọ́ yìí láàyè kó báyìí látọ̀ yìí bá. So get the concept of prayer clearly. It has nothing to do with December 31st. Sasaram saw a man praying in the masjid, in the mosque. Say, "Ya Rabbi, Ya Rabbi, oh my Lord, oh my Lord, oh my Creator." I said, Sasaram said, "Allah will not accept your prayer because the clothes that you wear, the money that you used to buy the clothes is from forbidding. The food that you eat, the water that you take, the drink is forbidden, is haram. And they use haram to train you from your childhood. So Allah will not accept such prayer because Allah is pure. He will not allow or accept anything impure." So ìkọ́kọ́ nìyẹn. Kọ́kọ́ gbọ́ pé bá dùn àṣẹ àdúrà ọ̀rọ̀ àdúrà láyé emphasize lé lórí. Ó tún wá rẹ́ nìkan jọ́kọ́ tó ń gbé Ọlọ́run arábìnrin òun kánjú, òun kánjú. Tí wọ́n fẹ́ gbà kan lọ́dọ̀ Ọlọ́run, wàá kọ́kọ́ ṣe istighfar, wọ́n ṣe la ilaha illallah, wàá ṣe àsàlátù fẹ́ mi, wàá tọrọ tó fẹ́. He saw a man also in the mosque was praying. Said, Why? Don't pray like that. First of all, ask for forgiveness over your shortcomings. And we have to say this istighfar. But the short ones, astaghfirullah wa atubu ilayh. But you have more. Allahumma anta rabbi, khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu. A'udhu bika min sharri ma sana'tu. Abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu yaghfiru dhunuba illa anta. So learn about Islam. Má gbàgbé o, Allahu Akbar kìnnìún. Ànábì ní tí a bá fẹ́ fún ẹ, ẹnì kan lè gbà lọ́wọ́ ẹ. Ohun tá a dẹ̀ ní fún ẹ, ẹnì kan lè fún ẹ tó pé rufi'atul aqlamu wa jaffatis suhuf. So you must have confidence in Allah. You must believe in Allah before offering prayer. So we are being taught how to pray. We are being taught what to pray for. Gbogbo ìlànà bí ṣe kí ni ló kọ́ wa.
So n tó ń pè ládùá nìyẹn. Lórí àdúrà yìí sẹ́ tẹ́tú fún ẹláyà méjì, Quran 40:60 yẹn, mo fi rántí ọmọ actress tó kú yẹn, Mojí Ọláìyá. Ó ní tó fi gba Ìsìlámù ni pé kò sí intermediary láàrin wa àtọ́lọ́hún, ó ló mọ́jà bá foríjì. So oh no, you know, I don't need any alpha, anybody to consult my Lord, which is very true. Quran 40:60 ni ó ní àdìwú ní astajib lakum, call on me. It's a direct statement. Call on me, I'm going to answer you. Ó wá fi condition sí Suratul Baqara ẹ̀mí gbàtú sọ̀rọ̀ àwẹ̀, that's Quran 187. Ó ní iza sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i iza da'ani falyastajibu li wal yu'minu bi. Allahu akbar. Allah is so so great, so compassionate, so merciful. Ó ní tí àwọn ẹrú mi bá béèrè nípa mi, because ó ní reason. Àwọn sábẹ́ ló bá dàbí wa Muhammad kí Ọlọ́run bá tó ní ká máa sìn só súnmọ́ wa ni káwọn máa pè jẹ́jẹ́jẹ́ àbójútó ká máa pariwo. Ọlọ́run arábìnrin Ọlọ́run máa ní sọ fún wọn, inni qaribun ujibu da'wata da'i. I'm so clear, I'm so nearer, I'm so nearer to the caller than his own jugular vein. Ó ní mo súnmọ́ wọn ju ká sọ́ọ̀rùn wọn lọ. Falyastajibu li, if they want their prayer to be accepted, falyu'minu bi, kán gbàgbọ́ nínú àdúrà, kán gbàgbọ́ nínú àdúrà. Gbàgbọ́ àdúrà tẹ́ máa lọ́ba náà kó má bàa kó àlàbá ní àdúrà mi gbà. Mo sọpẹ́ sọpẹ́, ẹni tó ní tòun ò gbà, ó ní Kó má bàa pa mísánà, àdúrà mi ò gbà.
bó ṣe ṣe.
You have to believe in prayer. Kí tó fún ẹni sánsìsì méjì, máa fún ẹni tí ànábì, máa fún ẹni tí Jésù. Sórí inú mi ti dùn pé mo tẹ̀ wà lórí Islam. I'm so grateful. Inú mi kò máa ń dùn ní. I was well guided. Tí a kọ́ fún ẹni tí ànábì kó tó wá fún ẹni Jésù. Ànábì wọlé ńjọ́ kan with it. So yẹ ó wá bọ́ aṣọ tó wọ̀ sókè, ànábì tó sára ògiri, ó dẹ̀ hang. Kò sí nail, kò sí hanger, kò sí anything. He off his clothes and he throw it on the wall and he stay. Sábì kan wá ń wo ànábì, ó náà wá ṣe the same thing. Òun ju aṣọ tiẹ̀, ó jábọ́. Ó ju ànábì ní bá kí ló fa, kí ló jẹlẹ? Ó ní mo ní pé ẹ ju tiyín, ó dúró. Ànábì nígbà tó fẹ́ ju tiẹ̀, kí ló wà lọ́kàn? Ó ní mo pé bóyá á dúró, bóyá kò ní dúró. So kò lè dúró náà, because you are doubting prayer, your prayer will not be accepted. Wallahi lazim. He said, I want to throw, I throw my own clothes also. But I was thinking, will he stay or not? And he said, so he will not stay. Because you are doubting, you are doubting. Tànàbí nìyẹn o, jẹ́ tó wà fún ẹ ti Jésù. Wọ́n ní Jésù sì rìn ní orí omi. Thomas náà tẹ̀lé. Ó wá pé orí omi màlá ń rìn. Kí ló ṣẹlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀? Ó ń ṣe kí ni? Ó ń rìn. Kí Jésù wọ́n ní, ṣáàkà lọ, ìwọ onígbàgbọ́ kékeré yìí. You see, it's the prophet of God. Jesus was the prophet of God. And God gave him a lot of miracles. So he was walking on the water with all of his disciples. So one of the disciples was doubting, "Are we walking on the water or the land?" And it was about sinking in that river. Jesus now said, "Come up, you man with little faith." That is why you must believe in prayer. Prayer is being accepted, but Allah decided which one to be accepted, which one to be granted. N tó ń jádùá nìyẹn. Torí àsìkò aláfẹ́ sọ ibi tó wà ní Quran pé àwa lóṣù tiwa, January to December, oṣù àwọn Róòmù ni tọ́ta fáwọn òyìnbó tí òyìnbó wá tà fún àgbà tó ṣe kínni tó jẹ ní nípa káwa lọ sí ẹyọ kan ká tó lọ. Wọ́n pín kan ní tàwásò, àtẹ̀gùn tá a máa fi ń bẹ̀ lọ. Gbogbo náà sọ yìí, ohun tó sọ ẹlòmíràn ní ọ̀rọ̀ àdúrà, ohun tó lọ́bọ̀ nípa ẹ̀kọ́ ní fún ẹ. Nínú Quran, ó ní yàtọ̀ rísíkò lè máa ń yàṣà wàyà kìdírù ní Suratul Isra. Ó ní mo fọ́ ọ̀rọ̀ fáwọn kan, mo fọ́ fún wọn, wọ́n sì mí o, wọ́n sì mí o, mo fọ́rọ̀ fún wọn. Wàyà kìdírù, mo wá straighten ẹ̀ fáwọn ẹlòmíì, mo fún lè fún wọn ibi mo ní nǹkan mi. So tó bá gbọ́rọ̀ Quran, wàá fi tànàbì tẹ̀lé ni. Ànábì ní ká ní ilé ayé pàtàkì lọ́dọ̀ Ọlọ́run ni kèfèrí ò ní gbádùn bí ìyẹn yànmùyánmú. Allah has nothing to do with this world. You just struggle. Whatever is going to be, whatever is going to be for us, nobody can take it. So tawasul ní ká fi round up lọ́jọ́ tèmi. Kí náà pè ní tawasul? Àtẹ̀gùn. Ṣé ní tẹ̀yìn pàtàkì yẹn, ọwọ́ gbẹ̀yìn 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 pátá ló wà. Kẹ́bà fún aládùá, ọwọ́ gbẹ̀yìn pátápátá Mo ti fún ẹ ní Quran 40:60, Quran 2:187. Tọ́lọ̀ bá ní kó o pè wọ́n adé lóhùn. Kí la máa fi ń pe Ọlọ́run? Àkọ́kọ́ ni Asmaul Husna. Òun ló ní kẹfì pé ó ní kólídé wòlá àwídìí Rahman àyàmà tẹ́ẹ̀dì falawula Asmaul Husna.
Àyà tẹ́lẹ̀ Husna.
Kúránì ní ẹnìkan rẹ̀ ah òun ní sèfì tó dájú, tó bá sàṣèfì agboolé àwọn tó bá sàṣà wọn, ọ̀ká ló máa wá sọ ẹ pa. Àwọn ọmọ mi kọ irọ́ ló ń pa. Ọmọ agboolé wọn mọ́tò gbàrí, ọ̀kadà gbàrí, wọn kú sójú ogun Biafra. Irọ́ ló ń pa. Kò sí tó lágbára bí Kùránì. Gbogbo àdúrà ló dẹ̀ wà mẹ́. Kí ló máa sọ? So ó gbọ́dọ̀ mọ̀ nípa pé orúkọ Ọlọ́run là á máa fi ń bẹ Ọlọ́run. Ó lè forí kí Ọ̀yọ́ kí Ìbàdàn náà.
Kò possible.
Kò ní ọmọ Ìjẹ̀bú o, arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ Ìjẹ̀bú yóò lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ arómisá lẹ́gbẹ̀ ọmọ ló wà nínú Ìjẹ̀bú. Ọmọ Ìbàdàn o, ọmọ abẹ́ Olúmọ, Ìbàdàn abẹ́ Olúmọ báwo má dà papọ̀. Ọlọ́run bá ní ẹ forúkọ mi pè mí, Ya Rahman irhamu, Ya Salam salimuni, Ya Latif olùtúfuni. Orúkọ ẹ̀ ló ní ká fi bẹ̀ wọ́n. Àbí kò jẹ́ kí ni kalimatu musharafa, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Tí sẹ́ ń tẹ́mi gbéyàn o.
Ẹbí àbí irọ́ ló ń gbẹ, ẹbí wo ló ń gbé wọn? Àwọn tó kọ́ ka àwọn sàbí àná bí ó gbé wọn. These are the recommended prayer, and we have a book called Hisnul Muslim, Citadel for the Believer. All the prayer for your need is there that has been rendered by the Holy Prophet Mustapha Muhammad. Tó bá ti wá lórúkọ Ọlọ́run, àbí kó ka Quran, àwọn àdúrà tó wà ń bẹ̀, kò fi bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn máa ń fiṣẹ́ dáadáa tó bá ṣe, ó máa fi ń bẹ̀ lọ. Kò gbó ṣèrègùn o, má gbọ́ rí o. Ọlọ́run jọ, tí ẹ̀ bá bá mi tó bá ní onílọ lọ́wọ́, mo máa ń ràn lọ́wọ́, èmi náà lọ́wọ́, mo máa ń ṣàánú èèyàn, ṣàánú mi, mo máa ń bàṣírí èèyàn bàṣírí. You can say it. Oh Allah, I used to be merciful to mankind. Can they be merciful to me? I used to support people. I used to cover people's secret. Can they cover my secret? Àrẹ́bìnrin ló ní ká máa fi tọrọ lọ. Ó wá fún alápẹ̀rẹ̀ torí àmọ́ iye mínísítì tó kù, ó fún alápẹ̀rẹ̀. Àpẹẹrẹ kí ló fún wa? Àwọn mẹ́ta tá a bá parí ní àtẹ̀síwájú ọ̀sẹ̀ tó mú, torí tọ̀ yẹn ṣe pàtàkì. Àwọn mẹ́ta tó ń lọ sí ìrìn àjò, there are three men that are going on travelling. Kò lè bá a concept àdúrà là ń sọ fún ẹ, àdúrà ló fẹ́ gba December 31st, àmọ́ kì í ṣe pé ọlọ́ba ò ní kádà rẹ̀ padà ìjọ yẹn kọ́, ìjọ yẹn kọ́. Tó bá máa ń jí lóru, jí normal, ṣàdúrà normal, àmọ́ kò sí nǹkan tó kẹ́sì pẹ̀lú December 31st tá à ń tẹ̀ láti sọ yẹn. Sọ mẹ́ta wá lọ sí ìrìn àjò, atẹ́gùn wa ń fẹ́, wọ́n wá rí ihò kan, wọ́n á kàn wọnú ẹ̀. They decided to enter into that hole so that the winds can subside, because the wind is so high. Wọ́n wá wọnú ihò yẹn tán, atẹ́gùn dá. Àwọn àtẹ́gùn yẹn fẹ́, ó ti mú àpáta ńlá kan, ó fi block wọn pa, so they cannot come out again. Ó kọ́ apá bẹ̀rẹ̀ sí sọ iṣẹ́ dáadáa, máa níṣẹ́ dáadáa ọjọ́ tí lè bá fún mẹ́ tí ìdá sọ yẹn nìyẹn o, máa fún ẹ tójú ayé, tójú ayé máa fún ẹ tó ṣe sọ́kàn ọmọ yàrá báńkà bùrọ̀tà yìí ọlọ́yọ̀ bá ṣe dáadáa fún ẹnì ẹ̀kọ́ wá dé oníwọ̀ Ọlọ́run, mo ṣàdéhùn pé tí ìyá àti bàbá mi ò bá jẹun, mi ní jẹun sùn. He said, I vow that I continue to be feeding my parents, particularly my father and my mother, and whenever they do not eat, I will not eat on that night. So kó tó wá sí oúnjẹ tán, àwọn méjèèjì ti sùn. Ó lóun wá prepare oúnjẹ yẹn, òun dó sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì wọn tílẹ̀ fi mọ́ wọn jí. Òun ò jẹun, ìyàwó òun ò jẹun, ọmọ òjò tó gbé bàbá àti ìyàwó ò jẹun. He said on that night all his family not, because his parents has already slept. So ọlọ́mọdé dà ohun tó ṣe yìí, mo gbà àpáta sí, àmọ́ kò gbà wọn. Ẹnìkejì jáde, ó lóun máa ń gbà wọn lébra, ìyẹ báyìí lè máa gbà, ìyẹ báyìí lè máa gbà náà náà. So ó gbà tó wá parí iṣẹ́, ẹ̀gbọ́n ló tọ́ fóun kéré, ó wá kó yẹn sóun lọ́rùn ká ní ìwọ ni wà lólókùn bú òkè wà lọ́nà owó lówó. He said he refused to take his money. So he now kept the money. He now used the money to buy one ram, male and female. Ó náà bẹ̀rẹ̀ sí bímọ. Wọ́n bẹ̀rẹ̀ sí nígbà tó wáyé wá padà pé owó mi ìjọ kìíní mo wá gbà ní rárá. Go to the yard, go to the compound, every ram that you see, collect it. Ó wá kó gbogbo ẹ̀.
Ó ní ọlọ́ba pé tí mo ṣe dáadáa ní ká àpáta ṣe àpáta tó ṣe, ó wá kẹ́ nìkan tó bá kàn wọ́n náà, kí ló fẹ́ fi bẹ́ẹ̀ lọ? Ìwà ní òun láìkí obìnrin gan, òun wá fẹ́ bọ́ ọmọ òun kùn kan sùn, ọmọ yẹn wàá gbà pàtó wá dé ibi wá ń pa jọ̀gbọ́n ní ẹ fún mi lówó kí n tó fẹ́ ló máa bẹ̀ sùn. And tó dẹ̀ burú jù fún oníṣìnà, a fornicator or adulterer, he can use his male organ and put in the hole of gun AK-47. Oníṣìnà ó lè kí nǹkan ọmọkùnrin bọ́ ní ihò mọ́. Ó lọ lọ́dọ̀ ẹ jẹ́ ká wọlé pẹ́pẹ́ kẹ́ tó bá mi sọ fún mi lówó, ẹ jẹ́ ká wọlé. Ó lọ wá sáré wọlé. They went to the room. Olúwa bẹ̀rẹ̀ sí mo jẹ́ má tí ì bọ́ṣọ ẹ̀ tí ì tilẹ̀kùn. Olùsáré lock the door, go and lock the door. Ẹ má tí ì bọ́ṣọ ẹ̀ tí ì ti window. Olùsáré lock the window. Ẹ má tí ì bọ́ṣọ ẹ̀ tí ì ti ojú Ọlọ́run. Allah Akbar. Well, for that statement, Allah illuminates his heart. Olùkìlẹ̀ ọlọ́ba tàn wọ́n sọ́kùn, ah, ojú ọlọ́ba ọ̀ṣẹ́ tì. Òun wá fún lówó, òun ò bá sùn. Ìwọ náà wọ́n sọ kí ẹ ti wà ní agro 99.9 degree. Kódò akọ fún ní fọ́tí fún lẹ́fàásẹ̀. Ó lóun wá bá sùn mọ́, òun wọṣọ, òun ní kó máa lọ. Ó bá gbé dáadáa lòun ṣe dọ́rọ̀ kápátá ṣe àpáta ṣe wà ṣe wọ́n ṣe wà ara ìjáde. He does not have any intercourse with her because it's illicit affair. He gave her the money and does not have anything to do. So Metalana said the rock should move from the mountain. And they were free. Both of them are free. So tá a sọ nìyẹn, ìwọ ni kò bẹ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbàdúrà gbogbo wa. Ọ̀sẹ̀ tó ń bọ̀ á tẹ̀síwájú. Àwọn táwọn sọ ni pé má múra fún January o, December 31st, ojoojúmọ́ làdúrà ń gbà o. Àásọ̀gbà tàdúrà ń gbà lọ́sẹ̀ tó ń bọ̀, àsìkò báwo la ṣe ń ṣe àtòṣù tó wà nínú Al-Qur'an Karim. Lẹ́ẹ̀kan sí Alájà Rukat Àgbékẹ́ Kasali, àdúpẹ́ fún yín o. Wàràfánà mọ̀kánà àlíyá lẹ́lẹ́mọ́ mi insha Allah. Àdúrà wa gbà, aṣọpẹ́ ṣọpẹ́, ẹni tó ní tòun ò gbà.
Oníbó ṣiṣẹ́.
Báwa gbàdúrà wa gòkè lọ, báwa gbàdúrà wa gòkè lọ, níbi tọ́wọ́ oṣó ò lè tó, níbi tọ́wọ́ àjẹ́ ò lè kàn. Báwa gbàdúrà wa gòkè lọ, má ṣe dojú àdúrà tiwa, má ṣe dojú àdúrà tiwa, ó ti ní ká tẹ́wàdúrà, má ṣe Bárakàlá mọ̀ bí amdika wà ní sàrọ̀ náà ìlànà ẹ má gbàgbé bàbá wa Badmus tí wọ́n ní ìrànlọ́wọ́ yìí, wọ́n ní spinal cord injury ni, wọ́n dẹ̀ need almost 22 million.
dojú àdúrà.
Ebi kábẹ̀ láti bì kan, àkáǹtì wọn náà ni wọ́n fi wọn wáyẹn. Ẹjọ́ bá a dá sí, ẹ bá a dá sí, Ọlọ́run náà lọ́wọ́. Bárakàlá mọ̀ bí amdika wà ní sàrọ̀ náà ìlà anta wastaghfiruka wa atubu ilayk.
Wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé Ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé Ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.